Ẹ wo ẹ̀yin tèmi, èmi náà ni o, mo tún dé padà sórí ètò wa, ètò wa, ètò yín, Ọgbọ́n Àgbà, lórí ìkànnì Ọgbọ́n Àgbà tẹlifíṣàn. Bẹ́ẹ̀ ni, Ọgbọ́n Àgbà TV, ibẹ̀ lẹ́wà, ẹ̀ mọ́ gbé kó ń bẹ́ o. Ẹ̀yin tẹ́ ń wò, ẹ ti mọ̀ mí, èmi náà ni o, Omilani Olùdarí Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lo ẹlẹ́rìí àdùbí. Èmi ni o, ètò yín náà ni. Ẹ farabalẹ̀ kẹ́ tún gbọ́ mi. Lákọ̀ọ́kọ́, wọ́n ní yinyinyinyini kẹ́ni ó ṣe mí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń lò ó, tẹ́ ń lo iṣẹ́ wa, tẹ́ ń pè wá, tẹ́ ń dúpẹ́. Mo dúpẹ́ o. Iná ò ní tán wo yín, àpò ṣáṣámúra kí gbẹ o, àpò yín ò ní gbẹ fówó. Ẹ ṣe púpọ̀. Lónìí, kí ni mo mú wá fún yín? Aṣínà tó dájú ni, àwúrí aṣínà, àwúrí aṣínà. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹ bá ń wá ẹyẹ òǹbẹ kan. Tẹ́ ẹ bá ti wá ẹyẹ òǹbẹ kan, ẹ bá ń wá ẹ̀mọ́ àgbò. Bẹ́ẹ̀ ni, odidi atare kan. Bẹ́ẹ̀ bá ti wá odidi atare kan, tẹ́ ẹ wá ẹ̀mọ́ àgbò, tẹ́ ẹ wá ẹyẹ òǹbẹ kan, ẹ wá bá ń wá ₦1,000 odidi, odidi ni o, torí odidi là á dòkú sínú pósí. Ẹ ṣáà mọ̀, odidi 1,000 ní kẹ́ ẹ bá ń wá. Ẹ kó gbẹ sínú apẹ, ẹ jó papọ̀. Bẹ́ẹ̀ bá ti wá jó tán, ológbòjò dé, ẹ bá ń dà sínú ọtí lọ́ọ̀dù, ọtí lọ́ọ̀dù tá a máa mú un, ẹ dà sí. Tẹ́ ẹ bá ti dà sí, ẹ mọ́ ọ mú gáàsì kankan láràárọ̀. Gbogbo ọ̀nà rẹ tó díhùn yóò ṣí. Bẹ́ẹ̀ ni, yóò ṣí, ó di dandan kó ṣí. Kọ́ńtrátì tó ń lé, ìwọ bẹ̀rẹ̀ sí lò, wọ́n pè ọ́ láìpẹ́. Bó ti rí nù, ẹ là á lò ó, ó lè mọ́ jọ yín lójú bí mo ti ń wí nù. Mo lọ nú Bíbélì àwọn bàbá wa ní o, ibẹ̀ mo ti mú. Ẹ tún là á lò. Èmi náà ni Omilani Olùdarí Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń jẹ́ eégún létí ń lọ ẹlẹ́rìí àdùbí. Bẹ́ẹ̀ ni o, òòṣà ńlá yín ti ń gbé létí ń fọwọ́n ẹlẹ́rìn. Mo tún jù yùn, ẹ là á wò, kẹ́ ẹ padà dúpẹ́ lọ́wọ́ mi. Bó ti rí nù, ẹ ṣe bẹ́ẹ̀ tí ń bẹ́ tòmí lọ.